Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ má fún wa o. Ẹ̀yin tó bá ń wù tẹ́ ẹ fẹ́ fún wa ní star orí lẹ́gbàá yẹn, oníkẹ́ bá wa open star yẹn, star yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ activate star orí ẹ̀ ni wọ́n ti bá wa jà. Now, ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ wa lọ. Justice for Ìyá Ìbejì. Èmi ò ń fẹ́ distraction, mi ò ń fẹ́ ṣé kí ni, mi ò ń fẹ́ distraction. Ẹni tọ́nú ń ká lòlòrò yìí ṣe bí best ni níbi tó ti wá tẹ́lẹ̀. Kí ló dé tí ò rí table yẹn shake nígbà tí à ń ṣe show yẹn? Kò lè rí shake torí gbogbo wọn ló ti padà jáde tó ṣe show lórí particular Ìyá Ìbejì. Chat yẹn wà lọ́dọ̀ wa ń bí. Thank you. Àwọn èèyàn tí ń fún mi stand bẹ́ẹ̀ o, wọ́n ti bá mi, wọ́n bá mi já ojú ibẹ̀ gidi o. Thank you, thank you. Ẹ bá mi bó, ẹ bó kó lọ fà, ẹ bó kó lọ fà, kó lọ fà, kó lọ fà, ẹ bá mi bó kó lọ fà. Ọlábísí Tolú, ẹ Tolúwa nílẹ̀, ẹ bábí tí àbí mo kí gbogbo wa. Can you pin the link for the page? Báwo mo ṣe fẹ́ ṣe o? Link for the page ṣé síbí báyìí? Mo wà lórí ẹ̀, Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ streaming station ni, Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ streaming station. Tí máa ní kí n ṣe gbogbo wà láyé máa pọ̀, máa dẹ̀ fẹ́ distract. Mo hunt, mo máa fẹ́ distract bẹ́ẹ̀ yẹn, máa kí n distract kọ́ máa lọ́gùn star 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 ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún mi, mo ti dárúkọ ẹ̀, Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ streaming station òun ni. Àwọn èèyàn bá ọ wà ń bẹ̀. Now, ní ìgbà tí ọ̀rọ̀ Ìyá Ìbejì tó ṣe kí ni, tó ń gbóná gidi, gbogbo wọn ìlọ́fò jáde. Ah, kò yẹ kó o ṣe bẹ́ẹ̀, mi ò lè sọ̀rọ̀ kí n sọ pé mi ì sọ bẹ́ẹ̀ mọ́, mi ì lè sọ̀rọ̀ kí n sọ. Ọ ti sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ ń sìn. Ọwọ́ náà nìyẹn ló ń sọ pé Lẹ́gbàá ń pa irọ́ kan, but ọ̀n rí investigation tó máa ń ṣe ń gbogbo yẹn, ọ̀n rí ṣe dénú ibi tí bàbá àbèjì wà. Torí ẹ̀ mo ṣe sọ wípé nǹkan tí ò bá yẹ kẹ́ ẹ dáhùn sí, ẹ má yẹ ká dáhùn sí, distraction ni. Hello, Kashimawo Tega, welcome brother mi. Sodiq Shina, welcome. Everybody lórí iṣẹ́ yìí, ṣó ti yé wa? Distraction ni. Ẹ rí i pé gbogbo nǹkan tó fẹ́ gbé wá, ah, Sister Yétúndé, ah, wọ́n ti ń bá mi ṣe, wọ́n ti ẹ máa jẹ́ kó tún bẹ̀rẹ̀ sí lọ́gbọ́n pé star ló ń fi ọ̀rọ̀ wọn gbà. Ẹ fẹ́ kọ́ máa tún máa sunkún. Sister Yétúndé, thank you. Ah, àwọn èèyàn fẹ́ gbé mi débẹ̀ lórí kíní ẹ lálẹ́ yìí o. Wọ́n fẹ́ gbé mi débẹ̀ lórí Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀, wọ́n fẹ́ gbé mi débẹ̀ gidi lálẹ́ yìí. Now, Ìyá Ìbejì, thank you. Ẹ jẹ́ kí n pin yẹn, thank you. Ẹ jẹ́ kí n pin yẹn bí. Ẹ ṣe jàre. Ah, ẹ rí àjíhùn, thank you sister mi. Ẹ jẹ́ kí n pin ní, mo ti pin ní link yẹn, thank you. Mummy Miriam Prince, thank you ma. Nígbà tí Ìyá Ìbejì kú, wọ́n jáde, wọ́n wá sọ̀rọ̀ lórí bí Ìyá Ìbejì ṣe kú. In fact, tá a bá sọ wípé wọ́n máa sáré padà ní kíákíá, a máa jiyàn ni. Ẹni tó tẹ red red lórí comment yẹn, ẹ lórí kíní link yẹn, kó yọ red red yẹn kúrò. Tá a bá ní wọ́n máa padà ní kíákíá, a máa jiyàn ni. No, kíní mi ni, kíní mi ni.
No, ọmọ ológo tó fẹ́ràn ògo, ẹ má ṣe síbí báyìí. Mo ti, ah, mo wọ́n ti débi, ó ti débi, mo ti débi. Thank you. Ọmọ ológo tó fẹ́ràn ògo, mo ti pín ẹ̀ sí orí Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀. Gbogbo ohun tó ń dà wọ́n láàmú náà rèé, gbogbo ohun tó ń dà wọ́n láàmú rèé. Ó fojú jọ Wizzy ọ̀ṣáǹkà, èmi Lẹ́gbàá ìkà, ikú fúnra rẹ̀, ikú himself. Ṣé iṣẹ́ tí Sọjí ò parí, èmi máa bá a parí ẹ̀ lọ́nà tó make sense ni. Ẹ má rí baby mi ti já mi láyà, baby mi ọ̀ṣáǹkà, àyálẹ́gbà òróró ọ̀rọ̀ ọ̀nà ń pariwo mi kiri, ọ̀n wá mi kiri bí diamond, èmi black gold, èmi black diamond, ọ̀n wá mi kiri ọ̀nà ọ̀ṣáǹkà, èmi náà ń pè bẹ́ẹ̀, ikú fúnra rẹ̀. Náà ìgbà tí ìyá àbèjì kú, kọ́lọ́mbà wa fọ̀run kẹ́ iye Jane, thank you. Stella Mary Sabe, àwọn èèyàn ń gbé mi débẹ̀ gan lórí kíní yìí o. Ah, 5,140 star. Ah, ọba mi ṣí, ọba mi ṣí, ọba mi ṣí star yẹn. Inú mi á dùn tẹ́ bá lè bá mi gbé wọ 10,000 star. Ẹ bá mi open star yẹn, ẹ bá mi open ẹ, ẹ jẹ́ kó rí. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ́ kó rí. Nígbà tí ìyá àbèjì kú, tí ẹ̀gbọ́n ìyá àbèjì tó wá wá, tẹ́gbọ́n ìyá àbèjì wá, tó rí bí àwọn ẹ̀gbọ́n bàbá àbèjì ṣe ń ṣe àti bàbá àbèjì, ẹ̀tọ́ ẹ̀ lábẹ́ òfin gan náà ló ṣe yẹn. Ẹ̀tọ́ Ṣẹ́gun àṣẹ ẹni tí wọ́n jọ da ẹ̀jẹ̀ lé òun àti ẹ̀ lórí. Ẹ̀jẹ̀ ẹni tí wọ́n jọ ṣe kíni, tí wọ́n jọ da ẹ̀jẹ̀ lé wọn lórí, òun ni ó ṣe ẹ̀tọ́ yẹn ló ṣe yẹn. Nígbà tó wá rí bẹ́ẹ̀, tó mú bàbá àbèjì, torí wọ́n ń sọ wípé bàbá àbèjì ó dábùjá, ó dégbá, ó déléwéran, ó dé kinní kan. Ọ̀rọ̀ wo ni wọ́n ń gbọ́ tí wọ́n fi ń transfer ẹ̀ kiri? Ṣé bó máa ní nǹkan kan téèyàn ò bá ṣàṣe nǹkan kan, àwọn ọlọ́pàá ò ní sọ wípé ó yá, ibi báyìí ní kẹ́ gbé lọ. Mary Olúwa ló pé mo kí yín. Ọ̀rọ̀ wo ni àwọn ọlọ́pàá tí wọ́n ń gbọ́ tí wọ́n fi transfer ẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ò jọ mọ́ bíbá yìí, èèyàn ti kú, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, òun ló fi transfer ẹ̀, ló fi transfer ẹ̀ lọ sí Eléwéran. Láti Eléwéran, nígbà tí àwọn náà wá rí i pé torí ní Abẹ́òkúta, Eléwéran ni ọ̀gá gbogbo wọn, tọ́jú ẹ̀ ti rí pé ọ̀rọ̀ yẹn tútù ju bẹ̀ yẹn lọ, kí ló ṣe? Wọ́n gbé lọ sàbújá. Kí ni àwọn Dọ̀kásì ń ṣe ń gbà yẹn? Ẹ rí bàbá àbèjì tó jáde, Káṣímáwọ̀ tẹ́gà, thank you. Bàbá àbèjì tó jáde, tẹ́ ẹ bá wo body language ẹ̀, kò fẹ́ sọ̀rọ̀ o, ṣùgbọ́n condition táwọn náà ti ẹ mọ̀, ọ̀dọ̀ wọn ló dé sí i, ó gbọ́dọ̀ máa dọ́gbọ́n, ó gbọ́dọ̀ máa carry, ó gbọ́dọ̀, òun náà máa gbọ́dọ̀ máa carry along pẹ̀lú wọn. Ṣé Yorùbá kọ́ ni gbogbo wa ni? Because èrò kò gbọ́dọ̀ jẹ́ kójú wá tì ń ta. Òun ni ohun táwọn yẹn fẹ́ wá ṣe nìyẹn. Hello, ohun tí àwọn yẹn fẹ́ wá ṣe kí ni, ohun tó fẹ́ wá ṣe nìyẹn, ń pé kọ́ wá dọ́gbọ́n. Ẹ rí wípé olójú dúdú kò lè ṣe ṣó tẹ́lẹ̀, olójú dúdú, olórí burúkú, wèrè igúnnugún tí ń gbé ẹbọ ní Highland. Ẹ rí pé kò lè ṣe ṣó tẹ́lẹ̀. Ó rí wípé wọ́n lulẹ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kò ní sọ wípé kábìkẹ́ ṣe kí ni, kábìkẹ́ kó ṣe live kóun wá bá, because gbogbo aim wọn ni wípé kí Àbíkẹ́ o, bó ṣe ń lọ Nàìjíríà yẹn o, ọ gbọ́dọ̀ ti sáré tì mọ́lé o, ọ gbọ́dọ̀ tì mọ́lé náà ni o. Aim wọn nìyẹn. Ìgbà tí nǹkan yìí ò ṣe iṣẹ́, ìgbà tí kinní tí ò ṣiṣẹ́, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí wá gbé manipulation míì wá. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí gbé manipulation míì wá.
Ṣùgbọ́n kí ni tá à ń ṣẹlẹ̀, tá à ń sọ gangan ni pé Dorcas ń tó ibo, kí ni ọ̀rọ̀ tí ò ní, ọ̀rọ̀ tí ò le, tó jẹ́ wípé ọmọ tí ó jẹ́ pé alábídí ó lè dáhùn, òun ni wípé kí ló dé tó gbé ọbẹ̀ sí orí ẹ̀bà? Á dẹ̀ ṣàlàyé wípé à torí ẹ̀bà ń gbóná, mo ṣe ní kí n gbé ọbẹ̀ sí orí ẹ̀bà kó lè tutù. Ṣé mọ̀ pé answer nìyẹn? Ṣó ti yé yín? Ṣé mọ̀ wípé answer nìyẹn? Nígbà tó ní pé bàbá àbèjì ò sọ anything fún àwọn ọlọ́pàá, kò sọ gbá, kò sáwó, kò sọ ìkòkò bàbá sásùn, kí ló dé? Òkété gan fẹ́ sọ̀rọ̀, òun gan sọ pé ìjọ kan ló ti fi sílẹ̀, ọkàn fi sílẹ̀ ńjọ́ yẹn, ìjọ kan ló wá fi sílẹ̀ torí wọn míì ti bail condition. Nígbà tí ò ti ní nǹkan kan tó ṣe, ṣe bó yẹ kán ní kó máa lọ ni. Ṣé wọ́n ti fa ìwé statement tó ṣe, wọ́n ti fàya ni pé kò ní ẹjọ́ kankan jẹ́ o? Àná orí ẹlòmíì máa ń dàrú. Torí ẹ̀ mo sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wá bá mi, ẹ má máa bá mi fún irú àwọn ọ̀ṣánkà ọ̀fojújọ kílà mi ń fẹ́ ń pé ah, wọ́n ń ṣe show, because show of manipulation ni. Ibo ló wà níjọ́ mélòó ọtọ́ dún ni ohun tá a ti sọ fún yín ló ń ṣẹlẹ̀ yìí. A sọ pé tí bàbá àbèjì bá dé o, wọ́n máa bẹ̀rẹ̀ sí fáfẹ́ bẹ̀rẹ̀ sí ṣe kí ni, wọ́n á máa ṣe damage control kan. Ẹ lè ṣe eré mi, ìfọkànbalẹ̀ ni mo fi ń ṣe show ìyá àbèjì yìí. Ẹ lo ìfọkànbalẹ̀ ni mo fi ń ṣe case ìyá àbèjì, ìfọkànbalẹ̀ ni. Mi ì rush rárá, ọ̀ lè gbé mi rìn kọjá. Èmi ni mo fẹ́ máa gbé wọn rìn bí mo ṣe ń gbé wọn rìn yìí, èmi ni mo fẹ́ máa gbé wọn rìn because ojú ọ̀nà yẹn clear, máa dẹ̀ gbé wọn sáré pẹ́. Ojú ọ̀nà yìí ó clear, mo dẹ̀ máa gbé wọn rìn pẹ́pẹ́. In fact, mo sọ fún yín, mo ní tí n bá ṣe géètì fún justice for Ìyá Ìbejì, mo ní wọn ò ní já géètì yẹn. Lọ́sìn ń try òun, lọ́sìn ń di kọ́kọ́rọ́ ẹnu ẹ̀mú, lọ́sìn ń fa rabarabaraba àti 400,000 the campy player, òun lọ́sìn ń fẹ́ já. Ẹ wo wèrè ẹnsábọ́ọ̀dù nígbà tó náà fẹ́ ṣe justice, òun náà fún wọn náà fẹ́ tara bọ́nú justice for Ìyá Ìbejì. Ẹ̀gbọ́n tó ń bẹ̀rẹ̀ sí sọ ẹ òun fẹ́ máa flag, òun fẹ́ máa ṣe bí wọn náà ló máa ṣe, wọ́n máa ṣe justice yẹn lọ ni. Òun fẹ́ máa flag, òun fẹ́ máa ṣe kinní kan, òun fẹ́ máa ṣé yẹn ló fẹ́ máa ìyẹn ló ìyẹn ní justice tó fẹ́ máa àníwèrè nìyẹn. Òun fẹ́ fi boost ògo ẹni torí o ti mọ̀ wípé nǹkan tó o fẹ́ ṣe nìyẹn. O fẹ́ jẹ́ kí ayé òkété ti là bàskẹ́ṣì. So o dẹ̀ ń wá, o ti wá títí Very Dark Man, o rí pé ìyẹn ò lọ. O ti wá ti Ìyábọ̀, o rí pé kò lọ. O ti wá ti gbogbo, o rí pé gbogbo kò sí tó díẹ̀ mú bẹ̀. So eléyìí ń sìn òun wá kọ́ fún ẹni kárí, kọ́ fún ẹni kárí ṣódà. Ẹ wá sọ wípé nígbà tí ó ti sọ pé òun ò sọ nǹkan kan, kí ló wá dé tọ́gà yóò tí gbójú jáde? Kí ló wá dé tí ò tí wàá lọ bá wọn ọlọ́pàá pé ẹ má bínú o, bẹ́ẹ̀ ṣe pè mí o, ẹ̀rù ló bà mí o, mo rò pé kinní kan ni kó ti wá lọ bá wọn nígbà tí a ti sọ pé that means show mi ó mú nìyẹn. Ok, ẹni mò ń parọ́, ok, mo irọ́ mò ń pa, ẹni kó dẹ̀ jáde kó lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ọ̀nà ní à ń parọ́, ẹni kí Dọ̀kásì jáde kó gbọ́dọ̀ ọlọ́pàá lọ. Orí yín ti gbalẹ̀, ẹ̀yin wo? Gbogbo ń tẹ́ sì fẹ́ ṣe òun ni mo ti ṣe kí ni mo ti analyze ẹ̀. Ṣó ti yé yín? Gbogbo ohun tẹ́ fẹ́ ṣe láti mú wá, láti sọ wípé ah, bó ẹ ṣe fẹ́ ṣe re o, bí bàbá àbèjì bá ti jáde o, ẹ fẹ́ máa mú mọ́lẹ̀ o.
Ẹ fẹ́ ṣe kí ni? Ẹ fẹ́ máa mú wálẹ̀, ọ fẹ́ máa ọ́n debunk àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, ọ fẹ́ máa dọ́gbọ́n debunk ẹ̀, torí bàbá ìbejì jáde, ó ti sọ̀rọ̀ kan. Sọ̀rọ̀ tó sọ ló sọ ní ọ̀dọ̀ ọlọ́pàá? Ṣé ohun tó sọ lọ́dọ̀ ọlọ́pàá ló máa sọ fún yín? Because ẹ rò pé kò gbọ́n, ẹ rò pé kò gbọ́n. Ẹni tó jẹ́ wípé Dorcas fi ṣe yẹ̀yẹ́ lórí Facebook yìí ni, bí yóò bá wá gbọ́ngbà yẹn tàbí oògùn kan òun gan bó ṣe wà ní gbogbo tó ń ṣe yẹn, ẹ̀gbọ́n ẹ̀ tẹ́bí ń pa òun ló fi ń ṣe é. Má jẹ́ kójú tì í, má jẹ́ kí kíní kan, má jẹ́ kí gbá kan. Ó dẹ̀ máa tó ṣe ohun tó ṣe fún bàbá àbèjì, ó máa tó ṣe fún ẹ̀gbọ́n bàbá àbèjì, ó máa tó ṣe fún. Ọmọge Laposh, mo kí yín. Ṣó ti yé? Because bàbá àbèjì tẹ́ fẹ́ máa sọ yìí, in fact, kò lè sọ gbogbo nǹkan tí ó sọ tán tó sọ lọ́hùn, kò gbọ́dọ̀ sọ fún yín. Ṣé Dorcas ti padà wá sọ lójú bàbá ìbejì wípé nǹkan tí ó sọ ń gbà yẹn? Ṣé bàbá ìbejì fẹ́nu ra ẹ̀ sọ wípé òun ta mattress? Ṣé bàbá ìbejì ti fẹ́nu ra ẹ̀ jáde pé òun ta mattress? Because ó wá fi ẹ̀sùn olè kan bàbá ìbejì ńgbà yẹn, tòró fẹ́ fi bàjá. Ṣó ti padà jáde? Ẹni tó fọ ẹ̀sùn olè kàn tó náà torí ẹ̀ lé òun àti ìyàwó ẹ̀, tí ó ní ìyàwó ẹ̀ náà ta fáànù, òun ta mátrasì, òun ní kíyàwó ẹ̀ gbàbì kan kóun gbàbì kan, ṣó ti ṣe? But tó ló tún fẹ́ lò padà, ẹ wo nígbà tó fẹ́ lo ìyá àbèjì, tó fẹ́ ẹ́ńtà ìyá àbèjì, tó fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú òun, ó ṣe kí ni? Ó ní bàbá àbèjì ta fan ẹ, ó ní bàbá àbèjì ta bẹ́ẹ̀dì. Ó gbájúmọ̀ ìyá àbèjì, ó ní ìyá àbèjì ló wà lọ́kàn òun. Nígbà tí ìyá àbèjì tó pa fún kánsìn, ó tún ní bàbá àbèjì òun ló wà lọ́kàn òun. Ó ní ìyá àbèjì ó ló ń ta, ó ló ń jí magí, ó ló ń jí ata. Talẹ̀ wá ń tàn? Báwo lẹ ṣe ń contradict ara yín? Àmírà Ọláyíwọlá, mo kí yín. Ẹ wo nǹkan tí mò ń sọ, ẹ wo point tí mò ń fún yín lálẹ́ yìí. Ó fi life tọkọtìyàwó tó wà ní good rapport, ó fi life wọn ta gamble láàrin àwọn méjèèjì. Ó jẹ́ kí àwọn méjèèjì má gbọ́ra wọn yé. So ẹ rò pé bí àwọn ọlọ́pàá ò ti ní sọ fún yín pé ẹni yìí, ẹ má yẹ kí n sọ, ẹ má yẹ kí n sọ bẹ́ẹ̀ yẹn, ẹ má yẹ kí n sọ yẹn, ẹ̀yin tèmi, ẹ má yẹ kí n sọ yẹn. Adéṣọlá Ọlánìpẹ̀kun, mo kí yín. Ẹ rò pé kò ti ní sọ. Àwa jáde, àwa máa sọ nǹkan tó lọ sọ ní kinní ní station, àwa máa sọ ní ìta. Orí yín gbálẹ̀ ni. Ṣé tá a bá tiẹ̀ sọ pé tá a bá tiẹ̀ kàwé, àka ọgbọ́n orí ni? Lọ́ọ̀yà yín ṣe bó ṣiṣẹ́ ń gbà yẹn, kí ló dé tí lọ́ọ̀yà yín ò wá sọ nǹkan tí bàbá àbèjì sọ, kó kọ sínú kinní tó kọ́kọ́ kọ́ ń gbà yẹn? Àbí lọ́ọ̀yà yín kò kọ̀wé tó bí kò kọ kinní tó bí ẹ̀mẹ́rin bí ẹ̀mejì sórí Facebook yìí? Ṣé kò kọ? Ṣó kọ statement bàbá àbèjì? Ṣó sọ pé ẹ wọ́n kàn mú unlawfully, wọ́n kàn mú, kò ṣe nǹkan kan, òun lọ síbẹ̀, ó sọ báyìí, ó sọ báyìí? Ṣé lọ́ọ̀yà yín tó sọ bẹ́ẹ̀? Because lọ́ọ̀yà yín gan kò gbọ́ nǹkan tó kò gbọ́, tó bá dẹ̀ gbọ́ gan, òun gùn tó sọ. Ṣó máa wá, ó máa kọ́ ni? Ṣó máa kọ́ pé bàbá àbèjì sọ báyìí báyìí báyìí? Ṣó máa wá kọ́ ni? Because ó ń gbèsè yín ni, ó dẹ̀ mọ nǹkan tó gbọ́dọ̀ kọ sí yín, ó mọ nǹkan tí yóò gbọ́dọ̀ kọ. Nígbà tá a sọ fún yín pé bí bàbá àbèjì ṣe fẹ́ jáde yìí o, ń tọ́ máa bẹ̀rẹ̀ sí lọ sọ fún rèé, ṣùgbọ́n bàbá àbèjì ti jẹ́ kó yé àwọn ọlọ́pàá. Ó níyàwó òun ló sọ́fà kú ni.
Ó níyàwó òun ní ìnira kú ni. Ẹ dẹ̀ mọ̀ wípé point tá a sì ń mú jáde wípé ẹ̀gbọ́n bàbá àbèjì ó mú oògùn kan lọ fún ìyá àbèjì pé kó lò ó, pé ara ẹ̀ máa tètè yá. Gbogbo kinní yẹn ló mí gùn mọ́ra wọn. Gbogbo àwọn people yìí, nígbà tí bàbá àbèjì dé, àárín wọn náà ló dé sí. Àwọn náà lọ́ máa finger brain yẹn. Ìwọ̀nba tó sáré wá ṣe, tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni èèyàn sáré jáde, ẹ sáré wá ń ṣe interview fún ẹ. Kọ́kọ́ hospital tó sọ pé ó fẹ́ gbé lọ, ẹ kọ́kọ́ rọ̀ ṣe lọ sí hospital yẹn. Ìyí tí wọ́n fẹ́ fi defend ara ẹ̀ yẹn ló kọ́kọ́ fẹ́ wá fi ṣe fúnra ẹ̀. Ìyí tóun fẹ́ fi ṣe kò mind pé bí máa yẹn ṣe ń ṣe interview, ẹni tẹ́ sọ wípé ó máa yẹn máa ní ó ní ìdí hospital, máa yẹn ní ìdí hospital, gbọ́dọ̀ lọ sí hospital. Ẹ̀ kọ́kọ́ rọ̀ ṣe lọ sí hospital, ṣe ń gbọ́ o? Ṣùgbọ́n ìyí tó fẹ́ fi defend ara ẹ̀ yẹn, òun ló kọ́kọ́ sáré wá fi máa yẹn ṣe. Kọ́ ní kí ni bàbá ìbejì kọ́? Ẹ̀yin tẹ́ tó wà lọ́dọ̀ ẹni o, ẹ gbé fọ́tò yìí síwájú ẹ̀, kẹ́ ẹ ní kí ni bàbá ìbejì, kí ló ń wò tíyàwó ẹ fi rí báyìí? Báwo nìyàwó ẹ ṣe rí báyìí? Ẹ̀yin ẹ kọ́ ní kó wá sọ́dọ̀ wa mi, kó wá ṣe interview. Bàbá ìbejì o, kí ni, báwo ló ṣe rí kíyàwó ẹ o lajúlẹ̀ tíyàwó ẹ fi rí báyìí, tó pariwo sí ojú títì, ó pariwo sórí Facebook? Elizabeth Judy. Mo rò pé ṣé ẹ̀ ń gbádùn mi. Mo ní mo fẹ́, mo ní ń tẹ́, mo ní kẹ́ ẹ sọ̀rọ̀ ayé di gazab, ẹ sọ̀rọ̀ ayé di gazab, ẹ wọnú ra yín. Mo ní mo máa fi yín lákàlàkà. Eléyìí ò ń ṣe wípé kíní, this one no be play. Ọ̀sánkà ò fojú jọ Wizzy, eléyìí ò fojú jọ Wizzy, eléyìí mo fojú jọ Tiger ni. Because òun fẹ́ ṣe kí ni, ara tiẹ̀ lòun jà fún. Bàbá àbèjì tó lọ́gbọ́n lẹ́sẹ̀ á sọ fún yín láti ilẹ̀ pé kí ni títí ẹ pẹ̀lú bàbá àbèjì, ó ní nǹkan tí ó jọ pa yín pọ̀, because ó mọ̀ pé òun ti ṣe bàbá àbèjì tẹ́lẹ̀. Ó dẹ̀ mọ̀ wípé bàbá àbèjì òun náà máa fẹ́ máa dọ́gbọ́n ṣọ́ra ẹ̀ ń sìn. Ó mọ̀ kí bàbá àbèjì ó máa máa ṣe kí ni, ó máa máa ṣọ́ ara ẹ̀ nísìn. Kí ló wá ní láti ṣe? Ó gbọ́dọ̀ máa fojú bàbá àbèjì mọ́ra. In fact, oúnjẹ tí bàbá àbèjì tí ì jẹ rí, torí wípé ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ kó wà ní sàkání òun, ó fẹ́ kó máa sọ̀rọ̀ gbé òun wípé kí ni, á sáré dá lóhùn láàrin ìfù gan láàrin oṣù kan tá a ṣe ń sọ yìí, ó lè máa torí ẹ̀ ló ṣe ń wá ṣe donation, ló ṣe ń fẹ́ ṣe donation yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Dorcas wípé 50 million tó ṣì sọ ní tí ò tí ì pọ́sẹ̀ kan, ṣó ti ná tán ni? A máa gbọ́ àwọn tó ná fún un. Tó bá nínú 50 million yẹn, pẹ̀lú owó tó ti lọ ná lórí bàbá àbèjì, tó bá yọ 10 million fún bàbá àbèjì, kó a fẹ́ empower bàbá àbèjì, a fẹ́ ra dánfó fún ẹ, a dẹ̀ fẹ́ jẹ́ kó wà òkè, nínú 50 million yẹn, ṣó pọ̀ jù ni? Èwo tún ní ordinary wọn oyin chicken change 400,000 ìkíní kan ló ń gbé wá. Bẹ́ẹ̀ ni Àdùnní Òkìkí, wọ́n rò wípé Facebook ó dàbí ti tẹ́lẹ̀. Nínú 50 million, èló ló fẹ́ yọ fún bàbá àbèjì tó tún wá tọrọ? Kẹ́ ẹ lè mọ bí wọ́n ṣe ń manipulate yín. Ó ti ń ṣe kínní tipẹ́, a ṣẹ̀ṣẹ̀ àwa la tú ìdí ẹ̀, a tú ìdí ẹ̀ bí aṣọ àlùbọ́sà, àfàyà fàkàfàkà ni. Èérún ní 400,000 nínú 50 million. At least ẹ̀ sì rí 46, 49,600, 49,600,000. Omi sì wà nú àmù, kò tí mọ̀ wípé wọ́n ń fọwọ́ kùn kó sì máa ná 2 million fún bàbá ìbejì bá ṣe ń sọ yìí. Kò tí mọ̀ wípé kí ni wọ́n fọwọ́ kàn. Mọ́mí Bísí Àlàbí, mo kí yín mà.
Kí ló wá tún ṣe? Ó tún wá ń tọrọ owó. Ọ̀nà tún sọ débi wípé tó bá fẹ́ fún bàbá Ìbejì lówó, kó má sọ pé bàbá Ìbejì lòun fẹ́ fún lówó, kó sọ pé òun lòun fẹ́ fún lówó. Ẹ ìdẹ̀ tí ẹ ìtú tí rí àwọn nǹkan kan bẹ̀ yẹn. In fact, ṣóò tí DKY ṣe lánàá, ó dà pé ibi ìgbẹ̀yìn ni wọ́n gbé sí mi létí, ṣùgbọ́n mo ẹ̀ṣẹ̀ wá wo ṣóò yẹn lénìí. In fact, mo fún DKY, mo fún credit. Ó sọ bullet bẹ́ẹ̀ mi náà o, ṣùgbọ́n irú chat bẹ́ẹ̀ yẹn, tó bá máa tiẹ̀ máa bá wa wí, sọ ohun òdodo. Ìwọ lòun fẹ́ gbà, but irú chat tó ṣe yẹn, ó wà òkè. Ó sọ bullet bá wa, àgbà títí wa àti ẹ̀ jiyàn. DKY, àwo ò jiyàn. Ṣó wá rí nǹkan tí wò ń fẹ́ fi fún èèyàn ní credit, àwo ò ní ṣe. Ṣó oró orí àwọn oní àwọn kan bẹ̀ yẹn ló jẹ́ kí ọ̀dọ́ yẹn sì máa exist. Àwọn kọ́là tó ní làákàyè wọ́n wà ń bẹ̀ yẹn. Mọ́mì kan pè àti ẹ̀gbọ́n kan, bí adádì ni o, bóyá ń kù ni o, wọ́n pè. In fact, wọ́n ń fún ẹ ní ọgbọ́n, ṣùgbọ́n ìwọ ló fẹ́ tira ẹ síbi tí ò yẹ kó tira ẹ sí. Ṣó yẹn o gba credit lọ́dọ̀ tèmi, mi ì lè sọ́dọ̀ ẹlòmíì. O gba credit, bó tẹ̀lé jẹ́ pé mo gba tèmi ń bẹ̀, which means bó ṣe yẹ kó máa lọ nìyẹn, because tí n bá ń ṣe nǹkan tó bá ń lọ, tí n bá ń ṣe nǹkan tó bá ń lọ, tí n bá rí complain pé nǹkan tó ṣe tó kù díẹ̀ ká tó rè, èmi ò ní inú tèmi ò ń dùn. Bí mo ṣe ń ṣe show yìí, tí n bá ṣe tán, àwọn kò mẹ́ni kunú ẹ̀, wọ́n máa yọ fún mi pé o ṣe mistake ń bí lẹ́fín ló fi ń dàbí wípé chat mi máa ń dàbí wípé mo máa ń kọ sínú ìwé. Kí lẹ́ni yìí wí? Ń bọ̀, ń bọ̀, ẹ má bínú. Ẹ fi kò gbèrègbè yẹn làbí kò gbẹ́jọ́ wẹ́wẹ́ àbí kí ẹ jẹ́ kí yẹn máa ìyẹn náà fẹ́ dàbí tí a ní. Ọmọ tó bá gbé babaláwo ló ṣe fún wa, ẹ wọ́n á ti wá kan náà. Ẹ ọ̀rọ̀ pò easy ni igi dá dúró làwà. Iṣẹ́ owó tó ní kálukú gbà ló ń ṣe. Ẹ Lagos for show, ẹ jẹ́ kí yẹn máa pariwo jàre, ẹ má yẹ kí yẹn máa distract wá ń bí. Àsọ fún àwa ti sọ fún yín, ibo ló wà ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá, ibo lẹ ti gbóhùn wọn lọ́sẹ̀ tó kọjá. Àti mo ti analyse ẹ̀ kọjá bí ẹ ṣe Lagos for show àti analyse ọ̀rọ̀ wọn kọjá. Ṣe lọ́ọ̀yà àwọn ò sọ fún wọn ni, àbí bàbá àbèjì ṣe jáde lọ́yẹ̀ ṣẹ̀fẹ̀ defend nǹkan tá ti sọ láti bí abẹ́ oṣù kan? Ìgbà tí bàbá àbèjì ṣe jáde lọ́yẹ̀ ṣẹ̀fẹ̀ gbọ́ yẹn, bàbá àbèjì àwa sọ fún wọn. Ẹ jẹ́ kí yẹn máa, ẹ jẹ́ kí yẹn wọn náà kóhun náà gba star tí ẹ tí òkété bàjẹ́ òkan ṣókan ni. Ṣó ti yé? So ẹ rọra fi àwọn eegun tí ò ṣe kíní yẹn. Èmi tí ẹ rò pé bí wọ́n ti ẹ̀ gbónú nígbà tó tẹ̀ wà lọ́dọ̀ kíní, èmi mi mọ̀ pé igi súnmọ́gi lọ́dọ̀ kíní gan lọ́hùn ló jẹ́ kí ọ̀bọ wọn máa yọ̀. Àṣepọ̀ wọn gùn tí ẹ̀ rí nǹkan kan sọ. Ẹ gbogbo òdodo ni máa sọ, òdodo ni máa sọ. Ṣóòtọ́ ṣe lórí ọ̀rọ̀ ìyá ìbejì, wọ́n padà delete ẹni. Èwo ló wá ń sọ ń sìn? Ṣé rọ́ ni àbí first one yẹn ni rọ́? Èwo ni rọ́? Ẹ̀hẹ́n, so ẹ má ẹ̀ka papọ̀ mọ́ra wọn rárá, kò ṣe papọ̀ mọ́ra wọn. Ṣó ti yé yín? Ìgbà tó ti wúlò náà lọ́dọ̀ lójú dúdú, nísìnyí ó ti di àṣàǹkà, ó fojú jọ lúzà. Hello, ìgbà tí wọ́n ti wúlò, bẹ́ẹ̀ ṣiṣẹ́ tó ṣe jù òun náà ní bẹ́ẹ̀ ṣiṣẹ́ sọjí. Ìgbà nísìn ó ti fojú jọ lúzà, ọ̀ṣàǹgà, ó fojú jọ kíni, ó fojú jọ lúzà. Àdìtọ́ ọ̀rọ̀ lọ wá kiri. Ọ ní ìgbẹ́ tí mo yà, òun ní gbogbo wọn yàn ń gbé símú kiri. Ìgbẹ́ tí lẹ́gbàá yà, òun ló ń sèǹtì kiri pé lẹ́gbàá ìwọ ló ń sọ o, lẹ́gbàá ìwọ ló ń wí o, ó fojú jọ champion, ìwọ ló ń sọ o, ikú himself, ó fojú jọ loser, ọ̀ṣáǹgà. Ó ti yé yín.
Àtúntò fi slang yẹn síbẹ̀ nìyẹn. Ìbá ti Dorcas gbá máa wò pé, ah, bọ̀bọ̀ lẹ́gbàá yìí. Dorcas gbá máa wò pé gbogbo instrument òun ló ti bàjẹ́ pátápátá. Ìwù ó tún lọ sí Russia lọ wá àwọn irinṣẹ́ tuntun pé àwọn mísà mo tún sọ domi. Ṣó yé wa? Ẹ̀yin èèyàn wa, ẹ má tí ì pè o. Tá a bá ti sọ pé àsìkò tẹ́ máa pè lélẹ́yìí, ìgbẹ́lẹ́gbẹ́ ò léegun, ẹni tó tẹ̀ ń tiro ni. Ṣó ti yé wa? So ní ìgbà tí ìyá àbèjì wá ṣe kí ni tó ń sọ́fà ní under charity ẹ̀, tó ń sọ́fà ní under charity ẹ̀, ẹ ṣe béèrè lọ́wọ́ bàbá àbèjì pé nígbà tí ó rẹ̀ ìyàwó ẹ̀, ibo lẹ gbé lọ? Ọ̀wọ́n béèrè tó yẹ kẹ́ ẹ béèrè nìyẹn, ẹ lè béèrè. Ṣé ìyàwó ẹ dé hospital? Ẹ lè béèrè. Ṣùgbọ́n àwọn ìbéèrè tó yẹ pé ẹ̀yin fẹ́ fi debunk ara yín, òun lẹ́yìn ń wá. Ìbéèrè táwa ń sọ, tá gbogbo nǹkan tá ti ń sọ ń bí, ẹ lè béèrè yẹn. Àwọn nǹkan táwa ń sọ ń bí, ẹ lè ṣe kí ni, ẹ lè béèrè. For my name. Ẹ jẹ́ kó pariwo orúkọ mi, orúkọ tó ń ṣe kí ni, orúkọ tó ń lá píópíó ń gbòòrò nìyẹn. Lagos for show. Get well down below now because of you lẹ́gbẹ̀ẹ́ òwúrọ̀ ẹ. Ó bẹ̀rẹ̀ down. So nígbà tó wá ń sọ wípé Àbíkẹ́ o, Àbíkẹ́ o, Àbíkẹ́ o, gbogbo wa sọ wípé Àbíkẹ́ ó ṣe ó kù díẹ̀ káàtó, àbí? Meanwhile, Àbíkẹ́ kọ́ ló gba ìyá àbèjì. A sọ wípé igbá ilé ọba ọba ni, ọlọ́wọ́ síbí ló gba ìyá àbèjì. Ókè, wọ́n ti ṣe mistake, wọ́n dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti sign pẹ̀lú àwọn ìyá àbèjì, àti fi yín sílẹ̀, àti fi yín sílẹ̀. Ókè, kí ló wá ló fi kan Dọ̀kásì àti àwọn lọ́wọ́ síbí papọ̀ nígbà tó ti gbé wọn, tọ́wọ́n lọ́wọ́ síbí ti fi wọ́n sílẹ̀? Kọ́ béèrè lọ́wọ́ bàbá àbèjì pé ṣé wọ́n ń gbé ìyá àbèjì, wọ́n ń gbé lọ́wẹ̀ àbí wọ́n ò gbé lọ́wẹ̀? Gbogbo àwọn question tá a fẹ́ ní kọ́ béèrè nìyẹn o, torí àwọn fẹ́ debunk ni. Àwọn ṣe kí ni, àwọn fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ debunk òun ni. La ṣe ń sọ fún yín wípé ṣé ẹ rí, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí nǹkan yìí kò ní jẹ́ kí Fọlá fẹ́ jáde láyé àfi tó bá ní àwọn evidence tó solid. Tó bá ní evidence tó solid ń pa Dorcas gan, wọ́n máa ṣe kí ni, wọ́n máa manipulate ẹ̀ mọ́ lọ́wọ́. Nígbà tẹ́ ẹ wá náà ń pe bàbá àbèjì, ẹ wá ń ṣe interview fún, ṣé ẹ̀yin wá expect pé káwa náà wá pè ìyá àbèjì pé kó wá máa sọ̀rọ̀ ni? Because ẹni tí kò bá sọ̀rọ̀, ó ti fi gbogbo ara, ó ti fi sọ̀rọ̀ kó tó kú. Mọ̀mí Bísí Àlàbí, àwọn ṣáǹkà can't stop laughing. Àwọn èèyàn ti rẹ́rìn jó dànù bíbá yìí lórí second. Tó ti eyín ṣọ́ọ̀tì flag wa ni. Tí wọ́n bá mọ̀ wípé ara ọ̀gá wọn tó ń ṣapákí fún wọn, ara wọn mọ́, ara ẹ̀ gbá ṣe kí ni, kó jáde lọ́la, kó dẹ̀ gbọ́dọ̀ ọlọ́pàá lọ. Kó ṣe kí ni, Kó dìde lọ́la, kó dẹ̀ gbọ́dọ̀ ọlọ́pàá lọ. The same wọn yìí, àbí kò ń ṣe the same ọ̀ṣánkà ó fojú jọ lùzàì? Kò ń ṣe the same wọn lọ́n sọ pé wọ́n celebrate ọpẹ́ o, I am good right now, ó ti dé UK kíní kan? Ṣé kò ń ṣe gbogbo wọn ni? The same information tá à ń gbà lọ́wọ́ Dorcas ńgbà tá a wà ń bẹ̀, tó dẹ̀ fi ń tan gbogbo wa jẹ, the same yẹn lọ́wọ́ náà ti ń jẹ yẹn. The same yẹn làwọn náà ti ń jẹ yẹn. Ẹ wá wo nǹkan tó cost Dorcas tí ò fi lè sọ̀rọ̀. Kí ló dé tí ò fi lè sọ̀rọ̀ láti ìbẹ̀rẹ̀ nígbà tá a sọ wípé ó náà ní evidence ọ̀pọ̀n pé bó ṣe ń yí tó, bó ṣe ń yí tó, ọ̀dọ̀ Kàbírù ló ti sọ wípé òun máa fún Kàbírù ní evidence. Kí ló dé tí ò fún evidence dọ́là? Èwo ló mú evidence fún nínú gbogbo wọn tó ń sọ̀rọ̀ yìí? Èwo ló mú evidence fún nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀? Ní ẹni tó brag títí títí, gbogbo alámọ̀ bó ṣe brag lórí ìkànnì yìí o, gbogbo wa làwọn bó ṣe brag tó. Àbíkẹ́ kò tí ì kúrò ní UK tí ọ̀rọ̀ ìyá àbèjì fi ṣẹlẹ̀. God so good, wọn ì tí ì sọ pé wọ́n fẹ́ fi bàbá àbèjì sílẹ̀ tábìkẹ́ ti padà dé Nàìjíríà yẹn. Àbíkẹ́ ò lè ṣe life, ó gbójú ẹ̀ ṣe life jáde lónìí, àbí kò ṣe? Definition wípé tí ìwọ bá ṣe rere, ara kì yóò á yá ọ nìyẹn. Definition wípé bí ìwọ bá ṣe rere, ara kì yóò á yá ọ, because ó wò wípé òun ò jẹ́ gbì, òun ò sí ní kú gbì. Ó wà ń lu bàbá ẹ̀. Ẹ̀yẹn ní òun náà ló ń sọ wípé, Dorcas ló ń sọ wípé òun ó ní Nàìjíríà fún gbogbo wa ni. Kí wá ló dé tó fi hide? Kí ló dé tó fi ń tan ara ẹ̀? Ó ṣe ọbẹ̀, ó tún jí ọbẹ̀ jẹ mọ́ra ẹ̀ lọ́wọ́. Dorcas ṣe ọbẹ̀, ó tún ṣe kí ni? Ó tún jí ọbẹ̀ jẹ mọ́ra ẹ̀ lọ́wọ́. Ṣó ti yé wa now? Kò lè ṣe kí ni? Kò lè jáde. Ìyẹn gan lásán nǹkan burúkú ni. Ẹ wá wo kí Nigeria Police kó tó lè gbé wanted léèyàn lórí, kí lẹ rò pé ó lè bá débi tí wọ́n kọ́ gbé wanted léèyàn lórí? Kí lẹ rò wípé ó lè dé ibi tí wọ́n máa sọ wípé wanted o, ẹnì à ń wá? Ìwọ tó o lè ní God tó o lọ comment sọ́ndà kí ni wọn tó jẹ́ pé o ti ń wò pé ah, o ìkúkú ṣẹ̀ wà á lọ sọ́dọ̀ wọn. Àbí ìjọ kìíní, ìjọ kejì, oṣù kìíní, oṣù kejì. Ẹ jọ, èwo ló wá analyse ẹ fún wa láàrin wọn? Òun mo ṣe sọ pé ẹ má jẹ́ ká máa wo wọn distraction gbogbo wọn yẹn. Ẹ má jẹ́ ká máa wo gbogbo wọn distraction gbogbo wọn yẹn. Bàbá àbèjì ò sọ̀rọ̀, bàbá àbèjì ò sọ̀rọ̀. Ìgbà tí Dorcas wà ń bẹ̀ nà wọn ọlọ́pàá ti ń sọ wípé ó yá, ó yá wá. Hello, bàbá àbèjì ò sọ̀rọ̀ o, kò sọ anything o, kò sọ gbá o, kò sọ àwo, kò sọ kí ni ìkókò bàbá ṣàsun o. Kí ló dé tí Dorcas ò lè lo bold kó fi lọ yọjú sí, kó dẹ̀ lọ mú bàbá àbèjì kúrò? Wow, ohun tí mò ń sọ, mo rò pé ẹ̀ ń pick point. Mo ní mi mo náà wọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí, mo ní ó lè má pọ̀, mo ní ṣùgbọ́n point lèmi fẹ́ kẹ́ kó dá nínú ẹ̀.